Ṣùgbọ́n mi ò wo, mi mọ̀ bí a ti ẹ̀yìnkùlé yẹn bóyá ó ti tọ́jọ́ wáyé.
Ilẹ̀kùn tí yín gangan?
Báwo tí.
Ilẹ̀kùn ẹnu ọ̀nà yín?
Ẹ àwọn ò tí àti lẹ́yìn àtìlẹ̀kùn yẹn lẹ́yìn.
Ànílẹ̀kùn àbáwọlé yàrá yín?
Ẹ àwọn ò tí ẹ bá wọlé yàrá wa, àwọn ò tí. A kàn gbadé.
Ní time Bí time ní kí ni ẹ̀ ṣẹlẹ̀?
Ìgbà tẹ́mi máa fi tẹ fún torí wọ́n múná lọ, padà múná dé, ó tó bíi tó 4.
Ní àárọ̀ yìí, ní ìdájí?
Ẹ.
So nǹkan bíi tó 4 láàárọ̀ yìí lẹ wọlé tẹ bá wọn lọ?
No, èmi wà nílé, mo sùn. Bẹ́ẹ̀ bá bí yẹn bá ṣílẹ̀kùn yàrá yẹn, máa kíní nǹkan máa gbó. Mo ṣe ní bó bá tí màá fi bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀, mo kàn wọ́n fẹ́ jókòó sí ilẹ̀ lẹ́ẹ̀ ni. Mo ní kí ló dé, bọ́lẹ̀ sí wá? Mo kàn sáré dìde lórí bẹ́ẹ̀dì.
Láàárọ̀ yìí?
Láàárọ̀ yìí.
Ní nǹkan bíi 4?
Ẹ, ní nǹkan bíi 4. Wọ́n ti wọlé, wọ́n ti ṣílẹ̀kùn, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ jókòó.
Bíi tòtú yẹn, èmi ṣáàrí tẹ́ni yẹn ń kọlẹ̀kùn passage kókókókó. Ta ló ń kọlẹ̀kùn? Máa wọ orí pé tòtú tòtú. Kí ni ìyá alágbo wa ń tàbí tòtú tí wọ́n fi dé láago 3? Èmi wá tún sọ fún ọmọ náà, ìyá alágbo ẹ ló kànlẹ̀kùn ẹnìkan nínú ilé, wọ́n bá yín Àwọn kan pé kán bá yín sílẹ̀kùn, wọ́n bá ní ìyá alágbo kọ́, ìyá aláta ni.
Ṣé ìyá ni ìyá alágbo?
Mo ní à, èmi bá ṣàfìbínú ti ìyá yìí, èmi ṣàfìbínú ti wíńdò pé tó bá di láàárọ̀ pé màá lọ bá ìyá alágbo ìgbà kí ló wá ṣẹlẹ̀ tẹ wá fi sọ fún mi pé ẹ̀ta gba ta lẹ̀ ń tà. Ṣàdálé síbẹ̀, wọ́n bá ṣàgbà kọ́nà ilé wa yẹn lọ. Gbogbo èèmù tèmi ni pé wọ́n ti lọ kanlẹ̀kùn, wọ́n ti wọlé. Èmi ò sọ bó tún wá di tó 3 bí wọ́n ṣe wá sẹ́nu ọ̀nà wa nìyẹn. Wọ́n wá mú kọ́kọ́rọ́, wọ́n fi ń gbá géètì, wọ́n fi ń gbá géètì. Ìwọ náà ṣógun wá wọlé ní báyìí. Mo bá tún rọra sí lẹ̀kùn pálọ̀ ẹ̀, bá ní ta ni ta lẹ béèrè? Àwọn ń béèrè yìí oníráìsì. Wọ́n ní àkọsẹ́ni tó ń ta ráìsì nínú ilé yìí. Wọ́n ní yìí oníráìsì làwọn ń béèrè. Mo ṣáà rí i pé wọ́n dìde. Mo rò wípé dídìde tí wọ́n dìde yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wọ yàrá tí wọ́n lọ.
Kò dẹ̀ sílẹ̀kùn ṣíṣí.
Kò dẹ̀ sílẹ̀kùn ṣíṣí. Nǹkan tó kàn wá ń surprise anybody ni bóyá àwọn tó wá wà ń bẹ̀ wọ́n sílẹ̀kùn, wọn ò pàdé ìmọ̀ pa yín. Ṣó ti yẹ yín báyẹn? Mi ò rí jù báyẹn lọ.
Màmá mi náà, bó lẹ ń gbé? Bó lẹ ń gbé? Ẹ bó lẹ ń gbé?
Kí ni bí àbí kí ni ọmọ bí tẹ́ ń gbé ní
Mo tiẹ̀ ṣe sọ ohun tó sọ sí mi lọ́kàn kí n tó máa dúró.
Ìyẹn ibi tẹ́ ń gbé. Wọ́n látà alẹ́ àná àtàgò 2 òru lẹ ti wà ní gbèrègbèrè.
Èmi.
Kí lẹ̀ ń wá?
Daddy wa, tí n bá purọ́ mọ́ yín, kí ẹlẹ́dàá tí n bá purọ́, ẹlẹ́dàá yín tí ó jẹ mí.
Ẹ kú déédéé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí ẹ̀yin ará Naija, ah, ẹ ní láti wá ìmọ̀ o. Ọlọ́run tó yọ mí láàrin yín, Ọlọ́run ní jẹ́ kí n bára mi láàrin yín fún gbígbé mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ ní láti lọ wá ìmọ̀ nípa dementia àti mental health. Kò dìgbà téèyàn bá darúgbó kẹ̀jẹ́kẹ̀jẹ́ kéèyàn tó ní dementia. Àti gbogbo ẹ̀yin tẹ́ kó sì tẹ́ dúró sí bíbá, ó yẹ kíjọba kó gbogbo yín pátápátá kán lọ tì yín inú ilé ni, inú ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ní ilé yín. Ẹ̀yin ò rí pé ìyá yìí wà confused? Ẹ rí wípé tó bá yẹ pé ẹ ní awareness nípa dementia ni, ẹ ti rí pé gbogbo nǹkan tí ìyá yìí ń ṣe, àpẹẹrẹ eléyìí ò ṣe mental illness o, àpẹẹrẹ pé wà confused, ó tún yá, ó tún sọ̀rọ̀ pé ó tún bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa sunkún. Àwọn signs and symptoms dementia lẹ̀ ń rí yẹn. Tó bá ti ní arúgbó ńlé, ẹ máa ṣọ́ dáadáa, kẹ́ máa pay attention to them. Tí ẹ bá ti rí pé àwọn arúgbó yín ti ń show sign of pé bí confusion, disorientation, tó bá fẹ́ lọ dalẹ̀ nù, ẹ ní láti keep an eye on them. Tó bá fẹ́ bọ́ síta, ẹ ní láti fojú sí wọn lára. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń jáde kúrò nínú ilé tí wọn ò ní padà mọ inú ilé tí wọ́n ti jáde, wọn ò dẹ̀ ní mọ padà mọ ibi tó ń lọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn á máa gbàgbé orúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń think in the past, tó jẹ́ pé nǹkan àtijọ́ náà máa ń rántí, wọn kì í rántí nǹkan tó wà ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn wèrè tẹ́ ẹ kóra yín jọ, yín olórí burúkú tẹ́ ẹ kóra yín jọ síbẹ̀ yẹn, ẹ wá ń sọ pé màmá yẹn disappear sínú ilé. Ẹ ń sọ wípé ó disappear ni, ẹ máa nà án. Ó yẹ kíjọba kó gbogbo yín kó lọ sọ yín sẹ́wọ̀n ni. But nígbà tó yẹ pé ìjọba gan ò create awareness lórí dementia, ẹ rí pé màmá yìí wà confused.
Ẹ rí i pé màmá yìí ó wà disoriented. Irú nǹkan báyìí, táwọn ẹ bá ti ń rí wípé ẹ ti notice disorientation, confusion nínú àwọn àgbàlagbà, you start thinking about maybe infection, dementia, oríṣiríṣi nǹkan ló lè máa ṣẹlẹ̀ sí wọn. Eléyìí jáde, kò mọ̀nà lé mọ́, kò mọbi tó ń lọ mọ́, ó ti wà láǹdì nítú. Ẹ dẹ̀ ti fẹ́ pin àjẹmọ́, ẹ ti fẹ́ pin pò ń disappear mọ́. Tí ojú bá pa fírí, ẹ láàánú, ẹ ní kíní, ẹ fẹ́ lùyà yẹn ń bẹ̀ yẹn. Gbogbo yín, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ kú sí. Ọlọ́run má jẹ́ ń find ara mi láàrin a ní tí ah, Ọlọ́run má jẹ́ ń find ara mi, nítorí ẹ ní ìmọ̀ ọpọlọ ìkan nínú yín ò lè sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká mú ìyá yìí lọ sí bóyá police station, or ẹ jẹ́ ká mú ìyá yìí lọ sí hospital, ẹ jẹ́ ká mú ìyá, because lójú tiyín, negativity lẹ máa ń rò. Bẹ́ẹ̀ bá rí ológbò lẹ́nu ọ̀nà ilé yín, ìyá ẹ máa ronú ìyá ìyá yín kan tó lájẹ̀ẹ́. Ẹ wicked débi wípé mo sọ fún yín wípé eku ilẹ̀ yín ní Nàìjíríà, tẹranko tẹranko lẹ wicked. Àwọn eku ìlú yìí, wọ́n máa ń sá síta ni. Eku yín ẹ bíi pé kó máa jẹ certificate àbí kó máa jẹ owó. Tẹranko tẹranko lẹ wicked nílùú yẹn. Mo sọ fún yín pé ìjọba kọ́ ni problem yín. Àwọn ẹyẹ níbí by Trafalgar Square, ẹyẹ máa bà léyàn léjìká báyàn ṣeré. Àwọn ẹyẹ ìlú yín níbẹ̀ yẹn, wọ́n máa dúró sórí igi láti máa yàgbẹ́ síyàn lórí nísàlẹ̀ níbi tí wọ́n wicked dé. Mo ń sọ fábúrò mi kan níjẹta, mo ní níbí báyìí, burial ground cafe wà ń bẹ̀ tá ti ń mu coffee. Wọn ò bí anybody ra kó lọ mu, kó lọ jókòó sí burial ground ní Nàìjíríà nígbà yẹn pé àwọn òkú tó wà ń bẹ̀, àwọn òkú tẹ́ ẹ fọ́ ní pọ́npọ́n lórí pa, àwọn òkú tẹ́ ẹ poison, àwọn òkú tẹ́ ẹ pè pa, àwọn òkú tẹ́ ẹ fún ní poison jẹ, àwọn òkú tẹ́ ẹ fi àtẹ sọ àkàràbá tẹ́ ẹ pè pa látọjú oorun ni. Wọn ò sùn re. Nítorí ẹ̀ téèyàn bá kọjá ní burial ground yín ní Nàìjíríà, orí ẹ̀ máa ń tóbi ni. Ẹ wá sí burial ground nílùú òyìnbó, àwọn èèyàn ní coffee shop síbẹ̀ táwọn èèyàn máa jókòó. Gbogbo bẹ́ẹ̀ máa ẹ wá ní tán bá kú kọ́ sinmi sí Nàìjíríà ńgbà pé ikán ọbẹ̀ báyìí ó máa fi kanra jẹ̀yàn bíi wèrè ni. Á ṣe yín mọ́yàn lára, ó máa jẹ̀yàn níjẹ pé weekend á jẹ̀yàn bí olórí burúkú ni. Èèyàn wá máa làágùn bọ̀yọ̀ tó bá ríyàn. Ibi báyìí níbi tí wọ́n sin wọ́n sí bí wọ́n máa ń tutù ni, ara wọn máa balẹ̀ lẹ́sẹ̀ lè jókòó sínú burial ground wọn kẹ́ máa mu coffee. Irú ìyá yẹn sì tẹ́ bá lù pa, ẹ wá ní ẹ lù pa, ẹ lọ sí burial ground kan, ẹ wá ní kéèyàn gba bẹ̀ kórí èèyàn yẹn máa wù, torí pé olórí burúkú ní ẹ lọ́pọlọ. Ẹ wo bẹ ṣe ń treat ìyá yẹn, tí ń sọ pé ó disappear, ẹ ti sọ pé ó disappear. Ìwọ tó bá ti lárúgbó ńlé, jẹ́ kí ọpọlọ ẹ, ojú ẹ, imú ẹ kó máa ṣiṣẹ́ at the same time. Tárúgbó ẹ bá ti ń show sign of confusion, tó bá ti ń jáde, ẹ keep an eye on arúgbó yín, on them. Tárúgbó ẹ bá ti ń sign, tó bá ti ń wà disorientated, torí tó ti ń wà uncomfortable, tó ti ń sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu, ẹ máa think of the infection. Ẹ tètè gbé wọn lọ sí hospital. Tó bá ti wá rí pé kinní kan, wọ́n lè máa wá máa ṣe assessment, bóyá mental assessment fún wọn. Téèyàn bá kò dìgbà téèyàn bá dàgbà dògbó kó tó máa wà confused báyìí. Dementia ti máa ń bẹ̀rẹ̀ láti as early as 40, bóyá in 50s. Tẹ́lẹ̀ wọ́n máa ń sọ pé 60 ní, but nísìnyí, torí stress, torí a lot of things téèyàn ń go through, ó ti ń jẹ́ káwọn èèyàn tètè bẹ̀rẹ̀, pàápàá in Africa. Ìjọba láti create awareness lórí dementia, otherwise tójú bá pa fírísì, wọ́n á lùyà ìpamọ́ bẹ̀, wọ́n á lájẹ ni. Ẹgbọ́n tó ti ń cook story ẹ̀wọ̀n sílẹ̀kùn, àwọn wèrè onídọ̀tí, àwọn alákìísà, àwọn ìyá ilé sílé, ẹ̀wọ̀n sílẹ̀kùn ló yà wá lẹ́nu, hàn sílẹ̀kùn lẹ̀ ní àti aago 2 òru. Ẹ ti fẹ́ pin àjẹmọ́. Ìjọba, ẹ béèrè whereabout ìyá yìí o, torí àwọn people yẹ ẹ mọ nǹkan tí wọ́n ṣe fún un. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ lárúgbó ńlé, ẹ lajú yín sílẹ̀. Má kò gbogbo arúgbó bìkan wọ́n lè ní ó bọ́ sílẹ̀ níbìkan, yá bàgẹ̀bàgẹ̀, bó ṣe pa kan dànù nígbà kan nìyẹn. Ìjọba, ẹ create awareness lórí dementia o. Ẹ create awareness lórí dementia àti mental health o. Ìkan ọmọ kan mo rí tó já sí bọ́ sí wòwò, tó ní crisis, tó ń present ẹ mọ̀ this tó ń present psychosis. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn dẹ̀ dúró bẹ̀, wọ́n dẹ̀ gbé kámẹ́rà, wọ́n dẹ̀ ń yà picture èyí tó máa fi pé àwọn safety personnel kan wá mú, wọ́n dẹ̀ gbé kámẹ́rà, wọ́n dẹ̀ ń yà ní picture ní wòwò. Ẹ wá ní pé kẹ́ ẹ lè mú coffin ní burial ground ní àwọn òkú tẹ́ fìbínú pa, tẹ́ ẹ ráyè assassins, tẹ́ fìbọn pa. Àwọn òkú bíbẹ̀ wọn máa ń sábà kú fúnra wọn, nítorí ẹ̀ la ṣe lè mú coffin níbi tí wọ́n sin wọ́n sí. Alẹ́ ti wicked jù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ keep an eye on your people.
Dementia is real. Woman yóò kì í ṣàjẹ́ o. Ó lè jẹ́ pé bóyá ó jáde, kò mọ̀nà lé mọ́, ó lè lọ ṣe nǹkan, kò mọ̀nà lé mọ́. Ẹ rí pé ó wà confused, ó ń sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu. Ó tún yá, ó tún bẹ̀rẹ̀ sí ní sunkún. Àwọn symptoms wọn nìyẹn, bó ṣe máa ń presentation àwọn tó bá ti ní nìyẹn. Mi tí sọ pé bó ṣe rí nìyẹn o, pé bóyá ó ní dementia, but something is wrong with her, torí kò get ara ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá whereabout woman yẹn, má jọ pàdánù o. Ẹ káàárọ̀.